المبعوث من أجل رحمتي.
Kí ló dé tá a yòǹbó ànábì náà?
كذا الآل والأصحاب والتابعين يا
Àwọn agbègbè ń rí gbàwẹ̀ rẹ̀ kí ló dé sí òsí?
إلهي وربي
Ẹ sọ fún wọn ní.
بل رقيبي وعصمتي.
Ẹni mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
جلوسي قيامي أو منامي بليلتي.
Mo kẹ́yìn agbófinró tẹ̀ ní ṣòfò. Aṣọ tẹ́ ẹ wọ̀ yẹ ní bọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. Ẹni mo kí ọ̀gá yín bó lọ rí.
على حب طه
Jídà gba kí ọgbọ̀n yòókù yín.
كلها لمحمد.
Bó lọ tún wí.
وأخلص مدحي للنبي محمد.
Àwálù àwálà àwálì.
وذريتي من النبي محمد.
Àwálù tí nǹkan ò bá ti pọ̀. Àwálà àbí àtún aṣọ di àwálì níbòmíì. Bó lọ wí.
على المصطفى صلوا.
Ẹ̀yin tí ẹ dàgbà ẹ jókòó ń tí.
فإن صلاته أمان
Ẹ̀yin náà jókòó.
من الآفات والخطرات.
N tí ń bá bọ̀ ẹ̀ tí ìyàwòrán ẹ̀ níbí torí ẹ̀ yóò bá ànábì rárá.
على المصطفى صلوا.
Èmi ló kọ́ bí tá a wà yí dé. Ga tútù lọ́fà tí nǹkan tutù. Ẹ ní rógun ògbóná. Gbàtẹ́ sàmí ń lọ lé wa náà.
فإن صلاته.
Bàbá Mọ́gàjí Àǹgbádà ẹnà rọ́ṣẹ̀ bínú. Bàbá Kàlífẹ̀ rẹ̀ dúró lẹ́yìn wọn. Bàbá wa Yusuf, bàbá Abdulkadir, Abdulkadir dà. Bàbá wa Mọ́gàjí Abdulkadir. Bàbá kejì ńkọ́?
Àwọn dà.
Jamiu Bulala. Bàbá Yusufu dà.
Àwọn dà.
Ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ wọn.
Sandada.
Àwọn náà dà. Sanda.
Sanda tẹ̀ ń wò yìí.
Náà.
Ah, tó Yusufu ni Yusufu àti Sanda.
Àti Sanda.
Ìyá kàbá kan ló bí hàn.
Bẹ́ẹ̀ni.
Bó lọ wí tèrè.
إن الإمامة
Àwọn ọlọ́dọ̀ wa náà ti kú o.
Náà.
في الحقيقة فرصة.
Mo mọ tó bí ọ délédélé.
هي رحمة.
Wọ́n ti ń bá mi sọ̀rọ̀ ẹ̀ bọ̀ ti pé 27 years báyìí.
هي نعمة الرحمن.
Láwọn tí sẹ́yìn náà ní.
Bẹ́ẹ̀ni.
Chief Imam tí ẹ fẹ́ káwé ńlá wà ní lónìí, àwọn fẹ́ kọ́ dúró lórùn ni.
Náà.
إن الإمامة في الحقيقة فرصة.
Mo kí bàbá wọn onídùn.
Bàbá kí yín.
هي رحمة.
Onídùn.
هي نعمة الرحمن.
Gbogbo tẹ̀ ń bá ń lù lálùbáríkà yóò máa dún.
Àmín.
من كان توجه الإله بفضله.
Mo kí ìyàwó onídùn.
Bàbá kí yín.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bọ́ síbí gbogbo àdúgbò ni wọ́n dá mọ̀.
تاج
Bóyá máa dákan wọ́n lọ máa jẹ́ káàkiri.
Ọ̀ya.
Ẹ̀yin la.
Baálẹ̀ wa ní Ògbóńdókò. Baálẹ̀ wa ní Yéke. Baálẹ̀ Àràká. Ìlọ́ta. Lókè àmì.
Ah, ah.
من كان توجه
Ajẹ́ lójú
Baálẹ̀ gbèrè ńlẹ̀ wọ́n lọ rí.
الإله بفضله.
Bẹ́ẹ̀ ṣe ń wò yìí.
Bàbá ń kí yín.
Ó sí ní ọ̀gá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níbi ká jẹ kóká.
تاج الإمامة.
Bàbá.
فهو كالسلطان.
Ẹ padà sáàrin wọn kí wọ́n mú yín wá.
Kan mú yín wá.
Àti wílọ́wà ní kọ́ ló le.
Kọ́ ló
Ṣé ẹ lè gbà ní bàbá yín?
الله. تاج الإمامة.
Kí n tó lè wílọ́wà ní.
Kí bàbá ó tó wé.
Ṣé ẹ lè pé afẹ́ lọ rí bàbá imam?
A fẹ́ lọ rí bàbá.
Ṣé ẹ lè fi bàbá kún ọkọ̀ wọn bó ti nàró yìí?
Ṣé ẹ lè fi kún un?
Ẹ wo dáadáa, ẹ wo dáadáa, ẹ wo dáadáa o.
Ẹ rò ó.
Kò tó àbílẹ̀ keje ọmọ ẹlòmíì nínú yín o.
Náà.
Bẹ́ẹ̀ fìyàn joyè lábẹ́ mi ẹ̀ rí fín nítorí wọn jẹ ìyà tààrà.
Bẹ́ẹ̀ni.
الله.
Ẹ jẹ́ àjọ rò kí n tó wé o.
Kí bàbá ó tó wé.
Torí njọ́ tí bá ń di adùn sára ò ní kan yín.
Ṣé ò ní kan yín?
Ọmọ jó àlè dìde fún un. Kò sọ́jọ́ orí mi tí ẹ fẹ́ ṣe yìí o. Ẹ̀rọ ń ṣẹ́jú kan kí n tó gbà wọlé.
Bẹ́ẹ̀ni.
Rárá, ẹ foríkorí.
Bàbá ní ẹ forí
Kí n tó ń ké lọ́ntì ẹ̀.
من كان توجه الإله بفضله.
Ẹ faramọ́.
Ẹ faramọ́.
Ẹ wá mú wa.
Ẹ mú wa.
تاج الإمامة.
Minister for special duty ẹ gbà lọ wọn.
فهو كالسلطان.
Ẹ gbọ́ ká tó gbà á ẹgbẹ́ bàndírì yín.
Ẹ gbé.
Zikiri là á fi gbà á.
Bẹ́ẹ̀ni.
Allahu Allahu akibar.
الله الله أكبر. الله الله أكبر.
Allahu Allahu akibar. Ẹ wí dáadáa.
الله الله أكبر.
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 رحمن الله أكبر.
Allahu Allahu akibar.
الله الله أكبر.
الله الله أكبر.
síbẹ̀ ni.
الله الله أكبر.
الله الله أكبر.
Ọ̀gá rẹ ni.
الله الله أكبر.
الله الله أكبر.
الله الله أكبر. الله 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 أكبر.
أكبر.
الله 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 أكبر.
أكبر. الله الله أكبر.
Sanda.
لطيف الله أكبر. الله الله رحمن الله أكبر.
أكبر. الله الله
Ẹ bá wí, ẹ bá wí.
مالك الله أكبر. الله الله أكبر.
أكبر.
الله أكبر.
الله
Ẹ wí dáadáa, ẹ wí dáadáa.
قدوس الله أكبر. الله الله صبور الله أكبر.
أكبر.
Inú mi dùn láti wá bí lónìí.
Láti wáyà yín.
Màgódò mo wà lánàá.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí n sun Èkó ni.
Bẹ́ẹ̀ni.
Láti ṣe àwọn kankan kọ̀ọ̀kan ní tí wọ́n fẹ́ ṣe ní Sùúrùlérè láàárọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìmáàmù yìí àti gàá tí mo wà yìí.
Ìmáàmù yìí Tí bàbá wà yìí.
Ìfẹ́ jẹ́ ní sí mi pọ̀. Ẹ jókòó, ẹ dákun.
Ó pọ̀.
Ẹ bẹ́ẹ̀ bá jókòó ní sọ̀rọ̀ mọ́. Mo wá fòru rìn, òru mo fi dé.
Òru ni.
إن الإمامة في الحقيقة
Òru ni mo fi dé.
فرصة
Òru.
هي رحمة.
Bẹ́ẹ̀ bá fẹ́ yẹn tó fẹ́ padà.
Bẹ́ẹ̀ni.
Àgbákò ni.
هي نعمة الرحمن.
Ẹ bá wí
هي رحمة. هي نعمة الرحمن.
Bàbá Imam.
Bàbá Imam.
Nígà tútù.
Nígà tútù.
Wọ́n di wọn lójú. Àwọn tá a jọ wá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
هي رحمة.
Ìgbọ́wẹ̀rẹ̀ ń ti pariwo yín látàárọ̀.
Náà.
Mo lọ wí.
هي نعمة الرحمن. هي رحمة. هي نعمة الرحمن.
Ó yá bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Náà.
Ìgbàwẹ̀rẹ̀ àti kíni?
Ẹ̀hẹ́n gbọ́sùn bó yóò rántí.
من كان توجه الإله بفضله.
Bàbá, ẹ máa lọ bí ẹ wà, àyè gbọ́dọ̀ gbà yín níbẹ̀ ni.
تاج الإمامة
Ee
فهو كسلطاني.
ee
تاج الإمامة
kìlẹ̀ fẹ́.
فهو كسلطاني.
Bàbá a òpálẹ̀ òkè àmì.
إن الإمامة في الحقيقة فرصة،
Àwọn èèyàn wa láti Ìlọrin ni wọ́n ń bọ̀ lọ́ọ̀kan wọ̀nyí.
هي رحمة، هي نعمة الرحمن، هي
Fi mí hàn ọ̀là àlùbáríkà.
Àmín.
رحمة،
Ìyá
هي نعمة الرحمن.
bàbá mo kí a ẹ̀ ní ṣòfò.
Àmín.
Bẹ́ẹ̀ ti débi láyọ̀ ẹ̀ padà láyọ̀. Ẹ wá kí wa, ẹ wá kí wa.
Àmín. Ẹ má
هي رحمة،
Ẹ mọ̀ kó akitiyan.
ẹ kú akitiyan.
هي نعمة الرحمن،
Ẹ káàbọ̀.
Àwọn àna wa ni tó
هي رحمة،
wọ́n fẹ́ alọ́mọ.
Bẹ́ẹ̀
هي نعمة الرحمن.
Ọkọ ìyàwó ń dà
ọkọ ìyàwó dà,
من كان
tó fẹ́ ọmọ ń dà, ọmọ tí wọ́n fẹ́ dà.
ọmọ tán fẹ́ dà,
توجه الإله بفضله
Ọmọ gbádùn ọmọ wa tààrà.
تاج الإمامة فهو كسلطان.
Ìwọ ni ní gbogbo mọ̀lẹ́bí tẹ̀lé ọ wa ọ̀kadì
ìwọ ni
تاج
tó bá a lójú jẹ́.
ọ̀kàrẹ̀.
الإمامة
Abájọ ó dé jẹ̀nàjẹ̀nà alẹ́ ọkọ mi ti dé.
فهو كسلطان.
Ọ̀kadì ọ̀ya ọ̀tún àyè rẹ̀ sí àyè rẹ̀ ò ní bàjẹ́ fún ọ.
تاج الإمامة
Àmín.
Bàbá mo fẹ́ wé láàánú nìyẹn, àmọ́ kí n tó wé
فهو كسلطان.
Ọlọ́run tá a dúpẹ́ fún.
نعم.
Tá a dúpẹ́ fún yìí.
Òun lọ́ba tó ṣe pé kíni ọba kíni
Náà kíni ọba kíni gan.
ẹ gbọ́ láfọ́dìlà wàlá kùdìrátà wàlá haúlà wàlá kùwátà wàlá kìfáyàtà wàlá tọ́kátà
Náà.
الله
ìlàbí
Ilẹ̀.
الله.
wàlá ìrádàtà.
Náà.
تاج الإمامة.
Ọba tó ṣe pé ọ̀ lè dá nǹkan rò kó sì rí bẹ́ẹ̀ àfi kó lọ́wọ́ sí i.
Náà. Àfi kó lọ́wọ́ sí i.
Ìwọ tó wà níbi tó ń bínú pọ̀ jẹ́ tó fẹ́ jẹ má para rẹ, Ọlọ́run ò lọ́wọ́ sí fún ọ ni.
Má para kò lọ́wọ́ sí ni.
الله.
Èrò rẹ̀ ò jọ tọlọ́run ni.
Bàbá ntí ọ̀rọ̀ òru ẹlòmíì kọjá bó ṣe mọ̀.
Náà. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun ẹ má pariwo mọ́, mo fọlọ́n bẹ̀yìn.
Náà.
ألم أن الله في الملك واحد.
Ẹ̀gbọ́n wàlá kùdìrátà ìlà bí.
الله.
Ọ̀ sì lè dá nǹkan kan sọ pé tí mo pín ní tí mo fẹ́ jẹ́ ní àfi tó bá máa jẹ.
Ẹ máa jẹ
Bí ò bá ní máa jẹ kò lè ṣeé ṣe.
tí ò bá fi síbẹ̀ sí.
فليس له زوج.
Wàlá tọ́ kọ́tà
Náà.
الله الله.
ìlà bí.
Allah.
Mo wá mo lágbára. Kò sí tí mo fà tí ò tóra wọn, Ọlọ́run kún ọ lé lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ẹni pa mi máa ń ká.
Yóò dáa fún ọ. Bí ò bá sí àpọ́nlé mọ́ kò sí tó lè dá sí láyé rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
ليس له مثل.
La quwwata la hawla wala quwwata illa bi.
Náà.
الله.
Ẹ gbọ́, kò sí pé mo lọ́gbọ́n mo lágbára.
Rárá o.
Àbí tọ́lọ̀ ń bá ní kó máa ṣe é ṣe.
Kó máa ṣe é ṣe ni.
فلو شاء بكاء
Àwa lọ́ndà Ọlọ́run ní kó ṣe é ṣe.
Bẹ́ẹ̀ ni.
Fún ta ni Al-Imam Abdulrahman.
Náà. Abdulrahman.
وأضحك من يشاء.
Ẹ̀yin tẹ́ ẹ̀ yàn wọ́n fún mi ẹni náà.
Naam.
Ṣé ẹ gbà pé Ọlọ́run ló ṣe é?
Ṣe gbà bẹ́ẹ̀.
Ẹ má dà wọ́n láàmú o.
Ẹ má dà á láàmú o.
Ńjọ́ mo jẹ́ tèmi.
Náà.
Àwọn tó sú lójú ńjọ́ náà, wọn ò bọ́nú àdánwò tí wọ́n kó sí dòní.
Mo bọ́nú ẹ̀dùn ní.
الله.
Wọ́n sì ń sàlá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó yà dìmọ́mù náà nù.
Ẹ
Bó la máa pè pé mi ló kọ̀ kò sí jà.
ẹ ẹ
Ẹ má ta yín kó sínú àdánwò.
náà.
Ẹ gbọ́, àdánwò kí ni?
Ẹ má tàrí kí ni?
Ṣèbáwá la fi ọ́ jẹ́.
Náà.
Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, ó lè má da fún mọ́tì èkú.
Allah.
Ọ̀fi jẹ́ àbọ̀ ọ̀sẹ̀ tọ́lọ̀ ní kò ṣeé ṣe. Ọ̀sẹ̀ fira rẹ jẹ́.
Ọ̀sẹ̀ fi rẹ̀ jẹ́.
Mọ̀nàkà ẹ̀. Àbí wò fẹ́ ni sórí rẹ̀ òwú ọ ni.
Àbí?
Gbogbo tá a bá ti ń fì bí tó bá bá àkọọ́lẹ̀ lóní kó bá.
Allah.
Wá sí mi àkọ́kọ́ nù.
سلم الأمر إلى رب البشر.
Bàbá Imam. Sọgbọ́n yín ni.
Sọgbọ́n yín ni.
Ẹ̀wọ̀n tí n kó ká ẹ̀ wọ́n gbọ́n jù mí lọ.
Bẹ́ẹ̀ni.
Mo fi tẹríba kún ni.
Allah.
Kódà tó lè jù mí lọ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Àpáta ń bẹ láàrin wọn bá irin ń bẹ.
Irin ń bẹ.
N fẹ́ lọ ọ̀nà bẹ̀ yẹn ni.
Wọ́n ti lẹ́hàmà.
A máa tu ni.
Bẹ́ẹ̀ni.
Wàdà àǹkálì fikar.
Ntọ́sí mi mọ̀ pé nǹkan ń bọ̀ kí ló ń ṣe ẹ́?
Ẹ̀rọ.
Mo mọ̀ táwa ti kéwù ni.
Bẹ́ẹ̀ni.
Mélòó ni ẹ? O yọwọ́ ni.
Ẹ̀rọ.
Salimi lamọ̀rọ̀.
Màá fọ́n ní bákàndì ó lè dàrú.
Rabbil bashar.
Àwọn òwe máa ń bẹ ó lè jà má ṣe é lù.
Wàtírùkì lẹ́hàmà.
O béèrè mi ní pẹ́ńsì ni mà.
Àǹkálì fikar.
Màá fún ẹ jókòó jẹ́.
Wàtírùkì lẹ́hàmà. Wàdà àǹkálì fikar.
Bàbá Imam ẹ̀gbọ́n ti ń ké fún yín.
Bẹ́ẹ̀ni.
Oya oya.
Salimi lamọ̀rọ̀ ila rabbil bashar.
Bẹ́ẹ̀ ti wà yìí.
Bẹ́ẹ̀ ṣe wà yìí.
Jòórọ̀ ni mọ́gàjì yín ni khalifa ni gbogbo àgbàlagbà ẹ pè wọ́n lágbàlagbà.
Ẹ pè wọ́n.
Ẹ má sáré mú nǹkan kùn wọ́n kẹ́ ẹ bá ṣáájú wọn kú.
Allah.
Ntí ó la ẹ̀yìn yàrá ló wà. Gbogbo ìyá máa pariwo ìmáàmù nǹkan kìíní mi là èmi ní á ná fún mi ńlẹ̀.
Àbí.
Wọn tí ó là mí wọ́n gbé wá ká mi mọ́ ni. Àbí kóró tó.
Náà.
Wọ́n ti yọjú nù.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe torí tébù yìí àwòrán lẹ̀ ń wò ó.
Wàtúrúkì lẹ́hàmà.
Òrùn ń pa yín díẹ̀ ṣé ìmọ̀ lọ bí ẹ ti wá.
Wàdà àǹkálì fikar.
A sùn díẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ni.
Bàbá yìí mọ̀.
Náà.
Wọ́n bí àkòlé ṣaṣáájú.
Kò lè ṣaṣáájú.
Yóò ṣẹ̀sín.
Bẹ́ẹ̀ni.
Bàbá yín sì ni wọ́n.
Náà.
Ẹ má yàn wọ́n jẹ o.
Ẹ má yàn wọ́n jẹ o.
Jẹ́jẹ́jẹ́ kánrin.
Kánrin.
Pápá pápáfin.
Pàfẹ́.
Ẹ má jẹ́ wọn pìtàn ẹjọ́ tí ẹ fẹ́ mọ̀mọ́ yín o.
Bẹ́ẹ̀ni. Ẹ má béèrè tán o.
Bẹ́ẹ̀ bá hùwàkiwà yóò gbọ́ ìtàkìtàn.
Yóò gbọ́ ìtàkìtàn.
Èmi kan sì mánéèjì ọ̀fà lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Olùgbà tán tí ẹ sàgbà yín bá kú tán kí wọ́n aráyè nàyẹ ẹ kọ́ náà jìn.
Bẹ́ẹ̀ni.
Ilé òsì tí ì mọ́.
Pa.
Àsìbẹ́ náà kí wọ́n kú tán ọlọ́mọdé lu oorun.
Àmín.
Ká máa mánéèjì wọn ni bàbá.
Bẹ́ẹ̀ni.
Wàyídá sọ̀díkù àṣàlẹ́yìnká bìjáàlìhì.
Àwọn tẹ́ ń wò bàbá báyìí.
Tẹ́ ń wò yìí.
Wọ́n lè fi àgbà yẹn jẹ́ kí wọ́n ṣe tó dùn yín.
Fasfah li ajili liwudi.
Ìfẹ́ tí wọ́n ní sí tí wọ́n fi yàn yín ẹ mójú kú mbẹ́.
Ẹ mójú kú.
Laysa li ajlihi.
N tí wọ́n bá ń ṣe ẹ má jẹ́ ó bòde nu útúbà.
Náà.
Pé mo ti mí ni bàbá àgbà yóò gbọ́ fóònù Jímọ̀ lónìí.
Ẹ má fi útúbà ránró.
Ẹ má fi útúbà máa ránró.
Náà.
Agbára kan táwọn àfáà ti ń kí Jímọ̀ nínú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó bá sẹ́ wọ́n fi kọ́ útúbà wọ́n máa lálẹ́ ẹ̀. Gbogbo tọ́lọ́hún sọ ni ó máa wí ẹ má dé díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kàmúlì mi ò mutafadili qad sabbahu man la yusawi girizatan fi na'alihi.
Ṣàwí. Wọ́n láì mọ iye àfáà tó lọ́lá ìmọ̀mù ńláńlá ẹni tí ò tó ló bù.
Allah.
Ó fi wọ́lẹ̀.
Ó fi wọ́lẹ̀.
Ẹ má jẹ́ wọn fọlá yín gbolẹ̀.
Isbir ala hulwi liza hulwi zamani wa murrihi.
Ó lọ́ọ́ báyìí mọ́ ìkorò yìí gbóná ìkorò yìí dùn.
Bẹ́ẹ̀ni.
Àwa ni ẹ wá bí ó korò ó dùn ó gbóná janjan ó lọ́wọ́ọ́rọ́ ó dàbí iná ó dàbí igi ó tún tutù.
Bẹ́ẹ̀ni.
Allah.
Bí ti rí nu o.
Wa'alam bi anna Allah balighu amrihi.
Ó ságbà pé Ọlọ́run ti lẹ́ẹ̀jẹ̀ tẹ̀ fẹ́ jẹ́ náà.
Allah.
Àní ń ṣe wá àsìkò tẹ̀ ń gbọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
وتجنب الفحشاء.
Bàbá yìí mọ̀ ẹ jìnnà sí wá bàjẹ́.
Jìnnà sí o.
Àáfàá ṣe lọ jòkó ní sọ ẹlẹ́mu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi wá sọ ọ́ ní kẹ́gà yìí.
Ó tún wá fi tẹ́sùbí kọ́rùn.
Ó wá ní ẹran ẹ̀gbẹ́dùn mẹ́mu.
Bẹ́ẹ̀ni.
Ọmọ gbọ́n.
Kẹmọlágbé.
Wọ́n wá ya ẹmu sára mọ́ṣáláṣí rẹ̀. Wọ́n á ń ṣépè lórí mímbàrí kò lè gbà. Ń tọ́ ṣe ní ẹ̀yà.
وتجنب الفحشاء.
Ẹ má débi ìwà bàjẹ́.
لا تنطق بها.
Kódà ẹ ti dàgbà, ẹ má sọ̀rọ̀ bàjẹ́ lẹ́nu.
Ẹ má sọ ọmọ lẹ́nu.
Ẹ gbọ́dọ̀ bá a dá sàkàsà. Ẹ sì gbọ́dọ̀ lọ wo bọ́ọ̀lù mórílé bọ́ọ̀lù mbẹ. Ẹ gbọ́dọ̀ lọ o.
Bẹ́ẹ̀ni o. Ẹ má débẹ̀ o.
Títí bàbá dùn ẹ̀yin wọ́n ti gbalú ẹ létí o.
Bẹ́ẹ̀ni o.
À ń nà ifá.
ما دمت في جد الكلام وهزله.
Bí ọ̀rọ̀ bá gùn yín ẹgbẹ́ mi.
Ẹgbẹ́ mi.
Ṣé tó dùn yín ni ẹ pọ́n lé jù.
Ẹ pọ́nlé jù.
Ẹ dúró rẹ̀ mọ́ra yín, ẹ fà á mọ́ra.
Bẹ́ẹ̀ni, ẹ ránkà
Ṣé ẹ̀ ń pẹ́ tó lọ kí ó ti ń bẹ tí wọ́n ti yọjú sí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́jọ́ lọ para àdálẹ̀ kó wá sí àyè yín.
Bẹ́ẹ̀ni.
Èyí sú afẹ́ yọ.
Má jẹ́ orí bẹ́ẹ̀.
Ẹ mọ́jọ́ wọn rẹ́ǹtì èèyàn wá kírun o.
Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o.
Ìṣẹ́jú mélòó náà fi kú lẹ́yìn èèyàn.
Bẹ́ẹ̀ni, wàhálà àgbà tiẹ̀ mọ́.
Àgbà tiẹ̀ mọ́. Wá sí ti nù.
Nah.
Àwẹ̀ láwà ní Musliudeen ọ̀ ń ké orin kan pé téèyàn bá ti lè wé láwà ní láyé.
إن الإمامة
Kéèyàn máa jẹ́ imam.
في الحقيقة فرصة.
Ààyè ní tọ́lọ̀ ọmọ fẹ́ ni ó bá fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
هي رحمة.
Ó wá jẹ́ ìkẹ́ Ọlọ́run.
هي نعمة الرحمن.
Ṣẹ́gun tó ké fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹkú kí ó tààrà. Wọ́n tún wá dákọ̀ Ràmọ́.
Bẹ́ẹ̀ni.
الله. هي نعمة الرحمن.
Ràmọ́ sì pọ̀ bí. Ìkan bẹ ń máa ń fúrúgbìn káàkiri ayé ń jẹ ni.
Bàbá ìyá mi.
Ó ti fún David.
Bàbá onírúgbìn.
هي رحمة.
Èyí ní bá wí.
هي نعمة الرحمن.
Wọ́n parí ẹ̀.
من كان توجه الإله بفضله.
Ẹ̀tọ́ náà bá ní kó wé láwà ní bá a ṣe wé ń ti àyè.
الإمامة.
Nínú àwọn ni ìmọ̀ jẹ́ imam.
فهو كسلطان.
La ilaha illallah.
تاج الإمامة فهو كالسلطان.
Ẹ jẹ́ rí ìgbà wẹrẹ mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo ti rí yín. Gbogbo ìmọ̀ àbátẹ́já agbègbè ẹ̀ ní sí òfò.
آمين.
Wọ́n lẹ́tẹ̀ máa wé láwà ní.
Tọ́wé.
Ka sultan. Ẹ gbọ́ bí ọba àlú lórí.
Náà. Bẹ́ẹ̀ni.
Mọ̀mọ́ ẹgbẹ́ tí ń sọ jẹrẹ.
Bẹ́ẹ̀ni.
تاج الإمامة.
Ẹ tó wá wé láwà ní ìjẹ́ imam.
فهو كالسلطان.
Ẹ mọ̀ ẹ sórí ire gan fa.
تاج الإمامة.
Bẹ́ẹ̀ni.
فهو كالسلطان.
Ẹ̀yin ọba àtẹ̀jọ́ kú pẹ̀lú mi ń bì. Ẹja tíìsì ara bí ọba.
الله.
Orin ló sọ pé ọba ni á.
Náà.
Ọ̀wé láwà ní lòdì ọ̀njà sẹ́bà. Ó ti ṣe bí ẹrú, wọ́n sì ọ́ lù.
Ọlẹ́tọ̀ sí yà.
Ọ̀lẹ́tọ̀ sí yà.
Bẹ́ẹ̀ni.
Wà dọ̀bẹ̀lẹ́ ọ lórí.
Wà dé
Ọ̀ pìrìsẹ́ńtà rẹ bí ọba.
Bẹ́ẹ̀ni. Wà ní ẹ̀sùn ẹ̀yìn.
Bàbá yìí mọ̀ rẹ̀spẹ̀tì ara yẹn máa ka gbogbo. Sẹ́gbẹ́ ti gba àmàlà kálẹ̀ kan ẹ̀fẹ́ gbẹ̀ kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dùn dọ̀bẹ̀ pọ̀.
Ẹ jẹ ìyá o.
Mélòó lẹ fẹ́ Mélòó lẹ fẹ́ gbà?
Mélòó lẹ fẹ́ gbà? Kàṣùtà.
الله.
Mò ń kọ̀ fáwọn ẹ̀rọ ni pé bí ọba àlú lẹ jẹ́.
Bí ọba
تاج الإمامة فهو كالسلطان.
Ẹ mọ́rin lẹ́gbẹ̀ẹ́ àbùkù rárá o. Ẹ̀yin tí kí ló dé kí ló ń pín ká?
تاج
Gbà lọ́wọ́ rẹ̀ àbúrò ìmọ̀mù ni àbẹ́gbọ̀n rẹ̀.
الإمامة.
Àbúrò rẹ̀ ni tòrò.
فهو كالسلطان.
Sọ́mi tútù ní ṣèṣe mílò tẹ́sùn lọ o.
Rárá o, ṣe iṣẹ́ lẹ̀.
Ṣèṣe lẹ̀. Sọ́mù à ó sọ̀rọ̀ mu náà.
Ẹ má gbé wá o.
Wọ́n rẹ̀
تاج الإمامة.
ṣẹ́gun bàbá tó bí a.
فهو كالسلطان.
Wọ́n ní èyí tí wọ́n á pè gẹ́gẹ́ bí ọba.
Bí ọba.
Tó dáa kí wọ́n dá ìmọ̀mù kúnlẹ̀ láàrin jàmá. Pé máa rojọ́.
Ro tẹnu ẹ náà ká gbọ́.
Bàbá tó ṣe máa jòkó jẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Mo kọ kí wèrè ó tì mí la.
Ń yà ni ọ́ dákun ni.
Náà.
Wọ́n máa pè mí àti dèdèrìn parí ìjà.
Àbí.
Wèrè tínú rẹ ti kún fọ́rọ̀.
Ẹ.
Ẹ ti gé kaná.
Ẹ.
Àwa họ jẹ lórí.
Allah.
Ọba ní báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọba kàṣọtà. Ọba ní èsì dáadáa níbẹ̀.
Ṣe dáadáa ń bẹ́ẹ̀.
Bó lọ wí.
Wa an laysa lil insani.
Ẹnu ọ̀nà ọ̀rẹ́ méjì ti lọ ni.
Bẹ́ẹ̀ni.
Illa alladhi sa'a.
Ọ̀rọ̀ ló ká mi là.
Wa akhbaru.
Bàbá lẹ̀kùn mẹ́rin ló wọ mọ́ṣáláṣí. Mẹ́rin. Ààrẹ gbogbo Fúlàní ẹ jáde wá.
Ẹ jáde wá.
Afẹ́kùn wọn kírun bẹ̀.
Wa an.
Jàmá mọ́ṣáláṣí kò nílẹ̀kùn.
Mọ́ṣáláṣí
Laysa lil insani.
Mọ́ṣáláṣí ilé Ọlọ́run.
Mọ́ṣáláṣí ilé Ọlọ́run.
Illa alladhi sa'a.
Bàbá onídùn kò nílẹ̀kùn.
Kò nílẹ̀kùn ilé tọlọ́run.
Kò nílẹ̀kùn.
Tó wà láàyè yìí.
Ajá ò gbọ́dọ̀ wọbẹ̀ àti ẹran ò gbọ́dọ̀ yàgbẹ́ síbẹ̀.
Gbọ́dọ̀ yàgbẹ́ bẹ́ẹ̀.
Lẹ̀kùn mẹ́rin péré náà nífa.
Lẹ̀kùn mẹ́rin ló nídìí.
Ilé ẹlòmíì nílẹ̀kùn 1 million.
Bẹ́ẹ̀ni.
Ó sì sọ.
Lẹ̀kùn tó tún wá wọ́n.
Bó lẹ́ ti ràn á lọ́wọ́.
Náà.
Nínú ààrẹ lẹ̀kùn mélòó lẹ̀ rà.
Lẹ́ rà.
N fẹ́ ní là.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbọ́? Ààrẹ ẹ ti bẹ̀rẹ̀ ẹ̀wọ̀ níbẹ̀ yẹn. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí níbí?
Náà.
Ọpọlọ tí mi ń ṣe kínní ẹ jẹ́ ìyanjú ẹ délẹ̀ fún yín.
Náà.
Ààrẹ gbogbo Fúlàní.
Fúlàní.
Wọ́n lẹ́kùn enírin tó dọ́sọ̀ àwọn rẹ̀ yọ̀ kan.
Àwọn rẹ̀ yọ̀.
Allah.
Ẹ sọpọ́ lọ́n tóbi ni.
A'azzu makani.
Bàbá kí.
Bẹ́ẹ̀ ti fẹ́ kárí ilé Ọlọ́run ṣe lẹ́kùn aburú Ọlọ́run ó tì mọ́ ẹ.
Fi duna.
Kò ní yálẹ̀ yín láyé láyé.
Baytu rabbina.
Ààrẹ wọn ní à ń ra lẹ̀kùn kan.
Wa khayru jalisin.
Bẹ́ẹ̀ni.
Fi zamani kitabu.
Káre ààrẹ.
Wa khayru jalisin.
Kò nílẹ̀kùn.
Zamani kitabu.
Àti mo dé bò ń bi àfa àgbà oríṣi mọ́ṣáláṣí òní. Omi ń lé lójú mi ni.
Azu makani.
Ẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe kí kíákíá. Tẹ́bánikẹ́ parí ẹ̀kẹ́ tó kí kòbókòbó yìí wọ̀ yín lábẹ́.
Fi duna baytu rabbina.
Irú ìjókòó ìkọ́ ló yẹ káwọn olówó mọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Wúlò wí.
Wa khayru jalisin fi zamani kitabuhu.
Ẹ jọ ta ló fẹ́ kú ọ tó fẹ́ sànù lé Ọlọ́run tó lè ra lẹ̀kùn kan tá a jẹ nípa. Mo sì lẹ̀kùn sílé mi tó yẹ kí ilé Ọlọ́run má ní lẹ̀kùn. Tí mo tún láàṣì dákun. Mo fẹ́ kọ́ ra nǹkan lọ́dọ̀ Ọlọ́run kó tà fún ọ nísìnyí. Èló lẹ̀kùn kan gbà tẹ́ ẹ náà.
Èló?
Bàbá èló náà pè lẹ̀kùn kan.
Ta ló fẹ́ kọ́ lọ nífà?
Ẹ a kò tó 150. Ẹ tó bá ń sẹ́.
Bẹ́ẹ̀ni.
Ní aláwẹ̀ kan àtàbà bí.
Bẹ́ẹ̀ni.
One kàtẹ́gbẹ́ ní 70 tó bá lágbára dáadáa.
Bẹ́ẹ̀ni 70.
Àbí 80 kò jù bá lọ.
80,000 bẹ́ẹ̀ni.
Wọ́n ń ra lẹ̀kùn.
Bẹ́ẹ̀ni tí Ibo bá yànyàn jẹ 80.
Ibo kọ́ gan. Ọ̀nà tó ṣe títí tí mẹ́ta rà ní ẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wó lọ wí.
Wa an laysa lil insani.
Èyí tí irú àwọn àbá arójò ń lò ní mọ́mọ́ ń dakọ̀. Ẹjẹ́ agbẹnilẹ́fù mọ́sálásì.
Illa alladhi sa'a.
Arójò ẹ̀ka yìí.
Náà.
Kálẹ̀ nìkan náà tó tó lè rẹ yọ ọ̀kan péré.
Tó lè rẹ yọ ọ̀kan.
Ṣùgbọ́n ọ̀rà sílé rẹ.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ wọ ẹni tí ó rà sílé Ọlọ́run.
Tí ó rà sílé Ọlọ́run.
Dandan kọ́ ni kẹ́kọ̀ọ́ fún ọ lọ́kọ́ gbé wa.
Ta ni ó kọ́ Ọlọ́run nífà?
Ta ló fẹ́ kọ́ Ọlọ́run nífà?
Náà.
Wa an laysa lil insani illa alladhi sa'a.
Ṣé ẹ ti rẹ́nu rẹ yẹ́yẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rẹ́nu rẹ. Kí ló kọ́ tí?
Kí ló kọ́ yín?
Ẹ Abubakar lórí ire yìí.
Náà.
Wọ́n lọ́mọ náà àwọn náà ra lẹ̀kùn kan.
Allah.
Ẹ ní sí òfò.
Àmín.
Kí ló fẹ́?
Ó yá, mo kọ wá. Ọwọ́ ta ló kọ wá? Kí ló tọ́ sọ ó kọ sápò? Bó lọ wí.
أعز مكاني.
Bàbá wa àgbà onídùn.